Lele, kúrò lálẹ́lẹ́, ó lele, Kọ́yìnsọ́lá lẹ́yìn Kọ́yìnsọ́lá lẹ́yìn. Aláàjì Yẹ́mi Òkìkí, Olúwaṣẹ́gun Òkìkí, President Lifeline. Ó ní we are united, we are united, we are united, we are united. Lifeline ìdílé kòkó, we are united. Ó yẹ ká ṣe máa bọ̀ lọ́dọ̀ mi. Máa bọ̀. Àṣẹ náà lò. Wọ́n tún ní we are united, we are united. President Lifeline ló lọ́wọ́. We are united, we are united. Lifeline títí lè tòrò. We are united. President General among the nation. Ọdún lè fún bẹ́ẹ̀ tó ó wà. President General among the nation. President General among the nation. Aláṣẹ ìyẹn bóyá lẹ́sẹ̀. Aláàjì Yẹ́mi Òkìkí ọ̀gá wa. President gbogbo lé. Olúwaṣẹ́gun Àkúnlé. Àgbà fún àlejò Òkìkí ọlá. Ní president gbogbo lé. Àgbà fún, àgbà fún, àgbà fún, àgbà fún. Àgbà fún àlejò Òkìkí ọlá. Aláàjì Yẹ́mi Òkìkí ṣeun. Ìbànújẹ́ òde ẹjọ́ ọmọ ọlọ́jọ́ ìbí. Saheed. Happy birthday to you. Happy birthday to you. Happy